Kódà o, ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí o. Ẹ̀yin aṣíwájú bloggers, ẹ jáde ká ẹ pé bàbá yín ṣàkíyèsí, ẹ pé bàbá yín ṣàkíyèsí. Tẹ́ ẹ bá pé bàbá yín ṣàkíyèsí.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Tí mo bá fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, màá mẹ́ńṣà àwọn òpùrọ̀ Nàìjíríà náà. Tí n bá máa sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, àwọn tí wọ́n ń support irọ́ lórílẹ̀-èdè yìí, a gbọ́dọ̀ mẹ́ńṣà wọn. Àwọn èèyàn mọ òdodo náà o, wàláhì, àwọn tán mọ òdodo pọ̀. Bí Nàìjíríà ṣe rí, àwọn èèyàn mọ òdodo. Ó wá ku ẹni tí yóò sọ òdodo. Orílẹ̀-èdè nínú gbogbo lágbàáyé, orílẹ̀-èdè tí wọ́n ti kórìíra òdodo jù, Nàìjíríà ni. Ẹni tó bá sọ òdodo lórílẹ̀-èdè yìí, ọ̀pọ̀ àwọn tó ti sọ òdodo lánàá, ẹ wo ibo náà fi wọ́n sí, ibo náà wà. Ṣé a mọ̀ pé kì í ṣe responsibility tiwa mọ́ láti máa bá Tinubu sọ̀rọ̀ mọ́ báyìí? Àwọn tí wọ́n pera wọn ní aṣíwájú bloggers, New Nigeria bloggers, ṣé ẹ mọ̀ pé àwọn ló yẹ kí wọ́n máa bá wa bá Tinubu sọ̀rọ̀? Kí ló dé tí wọ́n quiet? We are those Jagaban bloggers, New Nigerian bloggers, aṣíwájú bloggers? Where are they now? Where are they? Where dem dey? Níbo ni wọ́n lọ forí pamọ́ sí? Bàbá Sokoti, níbo lẹ wà? Awíkóńkó, níbo lọ wà? Ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ, níbo lọ wà? Ta tó ló wà nù àwọn aṣíwájú bloggers? Àwọn tí mo pè náà ni obìnrin kan náà ń bẹ láàrin wọn, ìyá Àbàdàn àbí kíní ń jẹ́. Ó yẹ ká ti máa gbóyìn, ó yẹ ká ti máa gbóyìn, kẹ́ ti máa bá wa bá Tinubu sọ̀rọ̀. Ìgbà yẹn, ìyẹn la fi mọ̀ pé lóòótọ́ iṣẹ́ tẹ́ ẹ ṣe ń gbà yẹn, iṣẹ́ ìlú lẹ ṣe. Ṣùgbọ́n bí nǹkan ṣe ń lọ báyìí, ẹ̀ ń jẹ́ kó yí wa pé sí ara ayé lẹ ṣe, kì í ṣe iṣẹ́ ìlú. Kì í ṣe tó bá jẹ́ iṣẹ́ ìlú ni. Ẹ̀yin tẹ́ campaign fún Tinubu tó fi wọlé, mẹ́wàá lákà ò bá wọn sí mbẹ̀, mẹ́wàá lákà yọra rẹ̀, ọ yọra rẹ̀ kó mbẹ̀, aládùn náà yọra rẹ̀ kó mbẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé iṣẹ́ ìlú lẹ́lẹ́ṣe, ẹ campaign fún Tinubu, ẹni Tinubu ló lè ṣe. Nígbà tí Tinubu wa ti ṣe, bó ṣe wá ń rí, ó yẹ ká ti rí kẹ́ ẹ ti máa jáde, kẹ́ ẹ ti máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹ lọ́ fọkànbalẹ̀ kọ́, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, ìtì bẹ́ẹ̀lẹ̀ ti kọjá. Ẹ lọ́ fọkànbalẹ̀. Orí ń ta àwọn èèyàn, ó kọjá pé aáyán jẹ àwọn èèyàn lórí. Wọ́n ní a máa báyàn wáṣẹ́, àyíbáyàn ṣe àsìpá òwe ni o. Ẹni a bá bá wáṣẹ́ tí ọ̀bá lè dá ṣe, a máa kún lọ́wọ́. Ẹni tá a bá bá wáṣẹ́ tí ọ̀bá lè ṣiṣẹ́ yẹn dáadáa, á ràn lọ́wọ́, á tọ́ sọ́nà pé bá ṣe é ṣiṣẹ́ rèé, bá ṣe é ṣe rèé, bá ṣe é ṣe rèé. Ẹ̀yin lẹ ti Tinubu débẹ̀ náà o. Ẹ̀yin lẹ pariwo Jagaban ní o, no, no more Yorùbá nation. Àwa tá à ń pe Yorùbá nation gbà yẹn, ẹ gbógun tiwa, accepted. Ọlọ́run ti wá gbé, ó ti ní kí Tinubu ọgbà. Ọlọ́run ṣeun, Tinubu ti débẹ̀, ó ti ń ṣe é. Àtẹnitọ́ fẹ́ Tinubu ni president wa, àtẹni tí ò tún fẹ́ Tinubu ni president wa. Tí Tinubu bá tiẹ̀ wá, àwa kọ́kọ́ tó bá tiẹ̀ wá jẹ́ pé àwa ṣe Tinubu, tó bá jẹ́ pé àwa la ṣe, àwa tá à ń béèrè Yorùbá nation ṣe Tinubu, sẹ́yìn gbọ́n tí mo sọ o? Tó bá jẹ́ pé àwa tá à ń ṣe Yorùbá nation ṣe Tinubu, táwa ń repo lọ́wọ́n, tá à ń ra oúnjẹ lọ́wọ́n, gbogbo àwọn tí wọ́n dìbò fún Tinubu ń kọ́? Ẹ dákun, sọ yẹ káwọn náà máa repo lọ́wọ́n, sọ yẹ ká máa róúnjẹ lọ́wọ́n, sọ yẹ kí gbogbo nǹkan le báyìí títí tó fi wá délé ìwòsàn, tó fi dé hospital? Scam ni ìwòsàn ọ̀fẹ́ is a scam. Free education is a scam. Ẹ lọ sí àwọn federal polytechnic, ẹ lọ bèrè tán san. Ẹ lọ sí àwọn federal university, ẹ lọ bèrè iye tán san. Ẹ lọ káàkiri àwọn state university, ẹ lọ wo iye tán san. Àwọn state polytechnic, ẹ lọ bèrè iye tán san. Wọ́n dẹ̀ ń sọ fún wa pé free education. There is nothing, nothing like free education. Ẹ wá lọ sí ilé ìwòsàn. Ẹ̀yin aṣíwájú bloggers, ẹ̀yin lèmi ọ̀ máa pe o, ẹ̀yin ni màá máa rán sí aṣíwájú, ẹ̀yin ni màá máa rán sí ọ̀gá ayé.
Ẹ bá ń pín kínní yìí dọ́dọ̀ àwọn aṣíwájú bloggers, àwọn New Nigeria bloggers, ẹ bá ń pín dọ́dọ̀ wọn. Ẹ̀yin ni màá máa rán sí wọn. Bí nǹkan ṣe le tó yìí, kò tí ì le lọ́dọ̀ tí náà, àbí òtún tí ì le tó? Àti ẹ̀ ń gbọ́ pọ́n ní oúnjẹ òtún tí ì wọ́n, oúnjẹ sì tún máa wọ́n jù báyìí lọ. Àfáà Àríbidé ti sọ̀rọ̀ arábìnrin kan tí wọ́n mú lọ sí hospital lórí pé ó notice pé ó ní kidney issue, kidney cancer. Wọ́n wá gbé lọ sí hospital, ó wá ṣe registration ní hospital. Láti bí ọlọ́sẹ̀ mélòó kan sẹ́yìn, ó wá ń pààrà hospital. Ó ti ṣe àìmọye test. Ó wá kú kó fojú kan doctor. Tó bá ti wá lọ, ìjọ tó bá ti lọ, wọ́n lè sọ pé èèyàn mẹ́rin ni dókítà fẹ́ rí lénìí o. Ìjọ míì, èèyàn mẹ́ta ni dókítà fẹ́ rí lénìí, èèyàn méjì ni dókítà fẹ́ rí lénìí. Gbogbo àwọn yòókù, go home. Ẹlòmíì sì lè ti wà ńbẹ̀ láàrin wákàtí 3, wákàtí 4, wákàtí 5. Láti bí ọ̀sẹ̀ 2 sí 3, bí oṣù kan tí arábìnrin yẹn ti wá ń pààrà lẹ́yìn tó ní kidney issue, tó ní kidney cancer, tí wọn wàá dá lóhùn. Ẹ dákun, sódì ìgbà tó bá tó kú ní hospital ìjọba, kí wọ́n á máa fòfin sí pé èèyàn mẹ́ta ń dọ́tọ̀ gbọ́dọ̀ rí lójúmọ́? For what reason? Gbogbo àwọn yòókù kí wọ́n lọ kú dànù ní hospital tẹ́ pè ní hospital tí wọ́n pè ní free health yẹn, pé ilé ìwòsàn ọ̀fẹ́, scam ni o. Ó ní iye test tẹ́ ṣe, ó ní iye test tẹ́ ṣe. Bẹ́ẹ̀ ní ìdí ògùn, wọ́n máa kọ́ fún yín fúnra yín, lẹ́ máa lọ rà á. Ẹni ọba rántí, bàbá afọ́jú kan ń bẹ lọ́wọ́ mi nígbà kan tí mo ṣalábàápàdé nínú oko. Bàbá afọ́jú yẹn, nígbà tí àwọn èèyàn tí wọ́n dá owó fún mi, tí wọ́n ní kí n make sure pé mo fi tọ́jú bàbá afọ́jú yìí, ẹni ọba rántí, ẹni ọba jẹ́ pé ó ti ń tẹ̀lé mi, tó ti ń wo program mi láti bí ọdún 2 sẹ́yìn sọ́dún 2.5 sẹ́yìn, ó máa rántí bàbá yẹn, bàbá afọ́jú kan tí mo bá pàdé tí ń dáko, bàbá afọ́jú tí ń dáko. Bàbá afọ́jú yìí, mo mú bàbá yìí lọ sí hospital. Nígbà tí mo gbé bàbá yìí sórí social media, àwọn èèyàn dáwó, wọ́n ní ká ṣètọ́jú bàbá yìí. A ṣètọ́jú bàbá yìí, jíjẹ mímu wọn à ń ṣe. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fún bàbá lóúnjẹ nǹkan kan. Wọ́n ní ká tọ́jú wọn, ká raṣọ fún wọn, nǹkan kan. Mo bá mú bàbá lọ sí hospital ní LAUTECH Teaching Hospital Òṣogbo. Bẹ́ẹ̀ ni, LAUTECH Teaching Hospital Òṣogbo ni mo mú bàbá yẹn lọ. Mo lọ register bàbá yẹn ní under N ṣe NI NHIS bí nǹkan NHIS, mi ìrántí mọ́. Under NHIS ni mo lọ register bàbá yẹn sí. 30,000 ni mo fi register bàbá yẹn ní ọdún náà. A bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi test, wọ́n á kọ oríṣiríṣi test á ṣe. Nígbà tá a kọ oríṣiríṣi test tán, tá a ṣe gbogbo ẹ̀ tán, ó wá kù kí bàbá orí dọ́tọ̀. Ibi tí wàhálà ti dé nìyẹn o. Ibi tí wàhálà ti dé nìyẹn o. Gbogbo tá à ń sọ nìyẹn. Gbogbo ọ̀nà tá a gbà ní issue, tá a gbà ní problem lórílẹ̀‐èdè yìí pọ̀ gan o. A ní problem lórílẹ̀‐èdè yìí gan o, kì í ṣe díẹ̀ o. In terms of health, a ní problem. In terms of education, a ní problem. In terms of electricity, a ní problem. In terms of infrastructure, a ní problem. A ní problem gan o, tí ì ṣe díẹ̀. In terms of security, a ní problem. Ọba kùmí kí bàbá orí dọ́tọ̀ àti ìdájí láti jí lọ, á dẹ̀ jókòó títí dọ́tọ̀ fẹ́ẹ́ dé. Dọ́tọ̀ fẹ́ẹ́ dé. Nígbà dọ́tọ̀ bá dé, làwọn kan bá gbéwèé jáde, wọn bá máa pọ̀ kọ́ nìkan kó táwọn ti ń débẹ̀ láwọn máa fó kọ́lẹ̀, á máa fó kọ́lẹ̀. Á dẹ̀ jókòó láti aago 5 láti máa ń jí lọ. Tó bá di bíi aago 10, dọ́tọ̀ máa dé. Ẹ wá wò láti aago 5 da aago 10, ẹ wo iye hours tí ń bẹ láàrin aago 5 ìdájí sí aago 10 àárọ̀. Bá a ṣe máa jókòó nìyẹn, tá a máa pọ̀ burúkú burúkú. Gbogbo orúkọ tá a fi lẹ̀, orúkọ nígbà míì níbi tí wọ́n ti ń ṣe ìtọ́jú ojú nìkan nìyẹn o. Ibi tí wọ́n ti ń ṣe ìtọ́jú ojú, department ibẹ̀ nìkan, ibẹ̀ nìkan nìyẹn o. Gbogbo orúkọ tó máa wà lẹ̀, ó lè lé ní 60 èèyàn tó máa forúkọ lẹ̀. Tí dókítà bá máa dé, tó bá bẹ̀rẹ̀ sí ní pe orúkọ, tó bá ti pe bí èèyàn márùn-ún, wọ́n á bá ní gbogbo ẹ̀yin yòókù, ẹ máa lọ lé.
Èèyàn márùn tí dókítà fẹ́ rí léde nìyẹn. The worst part ó ní pé gbogbo àwa tá a wà níjókòó yẹn, kò ní í sẹ́ni àwọn orúkọ tí wọ́n pè yẹn, wọn à ní í sí lára àwọn tá a wà lára ẹni tó wà lórí ìjókòó. Orúkọ márùn tí èèyàn márùn tí wọ́n pè yẹn, wọn à ní í sí lára àwa tá a ti tètè débẹ̀ láti bí aago 5. Àwa máa béèrè pé, "Ah, ẹni yóò sì ń bì látàárọ̀, ẹni yóò sì ń bì látàárọ̀." Wọn á ní wọ́n sun bí ìmọ̀jú ni. Èmi ò mọ̀ pé èèyàn tó máa ń sun hospital mọ̀júmọ́. So tá a bá fẹ́ gbé ara wa lọ hospital ní ìsìnkú, a fẹ́ tọ́jú ara wa, a gbọ́dọ̀ lọ gbé, ká gbé bẹ́ẹ̀dì wa láti ilé wa, ká lọ máa sun hospital. Wọ́n á sọ, wọ́n á lẹ́lòmíì láti jẹta ló ti dé, wọ́n á lẹ́lòmíì sùn mọ̀júmọ́ ní pátá lé àná ló ti kọ́ kọ́lẹ̀. Wọ́n á wá mú èèyàn márùn-ún nínú àwa bíi 60 tàbí nínú àwa bíi 65. Wọ́n á wá porúkọ èèyàn márùn-ún, wọ́n á ní èèyàn márùn-ún péré ni dókítà fẹ́ rí, ẹ̀yin yòókù tó bá dọ̀la kẹ́ ẹ máa bọ̀. A sì ṣe báyìí. Bá a ṣe wá lọ rèé, láàrin ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, àfojú kan dókítà. Láàrin ọ̀sẹ̀ 2 sí ọ̀sẹ̀ 3 tá a ti ń lọ, tá a ti ń pààrà hospital, àfojú kan dókítà, àfojú kan dókítà. Nígbà tó sú mi, tó sú mi ni mo gba private hospital lọ, ni mo mú bàbá lọ sí private hospital. Àwọn oògùn tí wọ́n kọ fún wa la lọ rà. Nígbà tá a tún gbọ́ pé àwọn kan tó ń polówó lórí rédíò, mo tún mú bàbá lọ síbẹ̀. Bá a ṣe kúrò ní pé bá a ṣe kúrò ní general hospital nìyẹn o. Èwo LAUTECH Teaching Hospital Òṣogbo. LAUTECH Teaching Hospital Òṣogbo. So tó bá jẹ́ pé àìsàn tí ó máa pa èèyàn ni, tó máa pa bàbá yẹn ni, bó ṣe máa pa bàbá yẹn nìyẹn. The same thing pẹ̀lú program tí àfa Àríbidé ṣíṣe lọ́sàn-án yìí. Ọmọ tó ní kidney cancer, ó dẹ̀ ti ń pààrọ̀ hospital láti bí olóṣù kan sẹ́yìn. Wọn à jẹ́ kó rí dókítọ̀. Dókítọ̀ èèyàn mẹ́ta ni dókítọ̀ ló máa rí lẹ́nìí. Arábìnrin yẹn tó lọ síbẹ̀ lẹ́ni o. Arábìnrin yẹn tó lọ sí hospital lẹ́ni o nílùú Ìlọrin. Wọn à jẹ́ kó rí dókítọ̀ o. Dókítọ̀ sọ pé èèyàn mẹ́ta ló ń fẹ́ rí, kí gbogbo àwọn yòókù ọmọ lọlé. Ẹ dákun, àìsàn tí ń bẹ lára wọn yẹn, tó bá jẹ́ pé kì í ṣe àìsàn tó gbọ́dọ̀ di ọjọ́ kejì ńkọ́? Ṣé ẹ mọ̀ pé òkú èèyàn ti máa pọ̀ nílé? Ẹ̀yin aṣíwájú bloggers, ẹ bá wa sọ fún bàbá yín àti ìrìnsẹ́ tí bàbá yín ń ṣe. Sokoti, bàbá Sokoti, níbo lẹ wà? Ẹ bá a sọ fún bàbá yín, ilé ìwòsàn ò ṣiṣẹ́, wọn à ṣiṣẹ́, wọ́n ń tíwù sí iye aláìsàn tán bá fẹ́ attend sí. Ǹjọ́ yẹ kí ilé ìwòsàn wọn máa ní specific number pé iye èèyàn báyìí la fẹ́ attend sí lẹ́nìí o nílé ìwòsàn ìjọba? Nílé ìwòsàn ìjọba, ǹjọ́ yẹ kí wọ́n ní specific number? Ilé ìwòsàn ìjọba, sọ yẹ kí ní specific number pé iye èèyàn mẹ́rin la fẹ́ attend sí lónìí, ẹ̀yin yòókù ẹ̀ máa lọ lé? Irú ilé ìwòsàn wo nìyẹn? Ilé ìwòsàn tó jẹ́ ilé ìwòsàn mẹ̀kúnnù, kéèyàn 200 kan lọ síbẹ̀ fún àìsàn, ṣé bọ́ yẹ kán tọ́jú wọn ni? Ṣé bọ́ yẹ kí wọ́n tọ́jú wọn ni? Tó bá jẹ́ pé kò sí ilé ìwòsàn míì tán lè lọ tàbí kò sówó lọ́wọ́ wọn tí wọ́n á fi gbéra wọn lọ sí ilé ìwòsàn aládàáni, ẹ dákun, wọ́n á gbalé lọ, wọ́n á kàn lọ kú sínú ilé wọn gently. Wọ́n á wá gbalé lọ. Bó ṣe ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn o. Mi mọ tàbújá o, ṣùgbọ́n ní presently lọ́sùn State, èyí tí mò ń sọ yìí, bó ṣe rí nìyẹn. Presently ní Kwara State, èyí tí mò ń sọ yìí, bó ṣe rí nìyẹn. Torí nígbà tí mo gbọ́ program Àfáà Àríbidé, tí Àfáà Àríbidé sí nílùú Ìlọrin, tí wọ́n complain, that the same complain tèmi náà complain the other time tí mo mú bàbá afọ́jú lọ sí LAUTECH Teaching Hospital pé kí wọ́n bá mi fún bàbá yẹn nítọ́jú, wọn attend sí wa dọ̀la, àfojú kan doctor. Àrí mi ń fojú kan doctor láti ìjọ́ tí mo ti mú bàbá yẹn lọ. Mo sì lọ bí oṣù 2 ni mo fi mú bàbá yẹn para títí LAUTECH Teaching Hospital, àfojú kan doctor. The same thing lórí arábìnrin tí àfa Àríbidé sí tí wọ́n mú lọ sí hospital kí kidney cancer kó má bàa pa arábìnrin yẹn. Láti bí olóṣù kan ní sísìn, àfa Àríbidé sí wọn àti ìfi arábìnrin yẹn ò tí ì fojú kan doctor. Ẹ dákun, sódìgbà tí àìsàn yẹn bá tó bá tó bọ́ sódì, ó dìgbà tí àìsàn yẹn bá tó bá tó dójú ikú kí wọ́n tó tọ́jú aláìsàn. Ìjọ yẹ kó rí báyìí bí? Sọ yẹ kó rí báyìí bí? Elizabeth ọba ńlá, báwa sọ fún bàbá yín, sọ yẹ kó rí báyìí bí? Àwọn òbú yẹn kankan o, ṣùgbọ́n Ẹ̀yin lẹ́ ń sọ pé Tinubu, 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 ẹ̀yin lọ́kàn. Ó ti jọ kan gbogbo wa, ó ti jọ kan gbogbo wa. Ẹ bá a sọ fún bàbá yín, àgbàdùn ilé ìwòsàn. Ẹ bá wa sọ fún Sokoti ńkọ́, bàbá Sokoti, ẹ bá a sọ fún bàbá yín. Awíkókó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà, tẹ́ ẹ jẹ́ aṣíwájú bloggers, ẹ bá wa sọ fún bàbá yín, àgbàdùn ọ̀nà, àgbàdùn omi, ilé ìwòsàn, ilé ìwòsàn ọ̀fẹ́, scam ní, irọ́ ni. Akọ́mọ́wó wa dání gan láti fi tọ́jú ara wa, wọn àtún attend sí wa nílé ìwòsàn. Ọ̀wá tán bí ní general hospital, àtúnwò wa dání, torí gbogbo ohun tó o bá fẹ́ ṣe ní general hospital, fúnra rẹ lọ́lọ́ máa rà, wọ́n á máa kọ́ fún ẹ wa lọ́ máa ra ni. Wọ́n máa fún ẹ lábẹ́rẹ́ lẹ́yìn pé wàá kàn báwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn èèyàn tí ń bẹ́ẹ̀ nìkan lọ́fẹ̀ẹ́, àwọn èèyàn tí ń bẹ́ẹ̀ nìkan lọ́ máa bá ń bẹ̀ lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n gbogbo ohun táwọn ṣe fún ọ, owó ara rẹ lọ́ máa fi rà. Tó bá ní ìdí oògùn kan, tó bá jẹ́ pé tí ń ṣe ní ìdí oògùn, wọ́n á kọ́ fún ẹni, ẹ lọ rògùn báyìí. Ní tí ń ṣe tó bá ní jẹ́ pé ó ní ìdí kan ọgbà abẹ́rẹ́, wọ́n á kọ́ fún ẹni, ẹ lọ ra abẹ́rẹ́ báyìí wá. Tó bá jẹ́ pé ó ní ìdí kan ṣe test fún ẹ, wọ́n á kọ́ fún ẹni, wọ́n á dẹ̀ sanwó test, tàbí kán ní kó lọ ṣe test wá. Kí wọ́n á lọ̀fẹ́ ńbẹ̀? Kí lọ̀fẹ́ ńbẹ̀? Kò sọ́fẹ̀ẹ́. Ilé ìwòsàn ọ̀fẹ́ is a scam. Ẹ bá a sọ fún Tinubu. Education ọ̀fẹ́ is a scam. Àmọ́ iye táwọn ọmọ wa ń san ní yunifásitì, ní federal university, ẹ lọ bèèrè lọ́wọ́. Ṣé báwọn ọmọ, àwọn ọmọ Ifẹ̀, àwọn ọmọ OAU nílé Ifẹ̀, wọ́n strike lẹ́nu ọjọ́ 3 yìí náà o. Àwọn ọmọ yẹn protest lẹ́nu ọjọ́ 3 yìí náà o, nígbà tí owó school tó tún gbó, tó tún wọ́n sí nílé Ifẹ̀. Ṣé ẹ mọ̀ pé federal university nílé Ifẹ̀, nígbà tó owó school wọ́n sí, tí àwọn ọmọ yẹn ò lè afford láti sanwó school mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní protest nílé ilé ìwé tó jẹ́ pé àwọn tí wọ́n kọ́ free education láti torí ẹ̀kọ́. Ẹ̀ ń sọ̀rọ̀ pé free education. Nothing like free education in this country. Free education is a scam. Ẹ̀kọ́ ilé ìwòsàn is a scam. Kí la wá fẹ́ ṣe la fi ń pariwo? And we continue to shout, continue to speak up. Ṣé bá ṣe máa lo ayé lọ lélẹ́yìí? Irú ìgbésí ayé báyìí ọ̀dà náà o. Tẹ́yìn bá wá fẹ́ gbàtọ́jú, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń kó àwọn ọmọ yín travel out, ẹ̀yin ń kó àwọn ẹbí yín travel out, ẹ̀yin ń kó àwọn mọ̀lẹ́bí yín. Tí nǹkan kan bá ti ṣe é nìsín, ẹ̀ ń travel out nìyẹn. Ilé ìwòsàn wa wá dáa ká ẹ máa travel out kiri? Kò dáa báyìí, kò dáa báyìí. Ẹ́ àwa mẹ̀kúnnù náà, èèyàn làwa náà, èèyàn làwa náà, èèyàn làwa náà. Gbogbo ẹ̀yin àfáà wa sì ń bá ń sọ, ẹ jẹ́ á jókòó àpérò. Kí ni tá a fẹ́ ṣe? Ìgbésẹ̀ wo la fẹ́ gbé? Ọ̀rọ̀ àdúrà nìkan kọ́ leléyìí, ọ̀rọ̀ àdúrà nìkan. Bí Tinubu bá tó kó mẹ́ta lómi náà tó débẹ̀, the same thing náà lè repeat ara rẹ̀. Báwo la ṣe wá fẹ́ ṣe? Àkórìíra Tinubu nígbà tá à ń pariwo ńgbà yẹn, kì í ṣe pa àkórìíra Tinubu. Àwọn tí wọ́n ń pera wọn ní aṣíwájú bloggers gan, ilé ayé sú àwọn gan, sáyé wọn, sáyé tí wọ́n gan rọrùn láti gbé. Ìjọ lẹ ti rí bàbá, kí ni wọ́n ń pè? Ayé ọ̀rọ̀rùn fáwọn aṣíwájú bloggers gan, ayé ọ̀rọ̀rùn láti gbé fáwọn gan, ó ti sú wọn. Ìtọ́kàn dùn mí fún wọn ni pé wọ́n mọ òdodo, ṣùgbọ́n wọn à lè sọ òdodo. Àwọn aṣíwájú bloggers, wọ́n mọ òdodo, wọn à ṣetán láti sọ òdodo. Àkó yìí ló yẹ káwọn aṣíwájú bloggers kan ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Àkó yìí ló yẹ ká mọ̀ pé ká mọ impact àwọn aṣíwájú bloggers. Àní kí wọ́n bú Tinubu, ṣùgbọ́n ó yẹ ká máa sọ ẹ̀dùn ọkàn àwọn aráàlú, ká máa sọ pé nǹkan báyìí ní í ṣẹlẹ̀ nínú ìlú o, ẹ̀yin bàbá Tinubu o, ẹ bá kò yẹ kó ṣé ẹ mọ̀ pé táwọn bá jáde, àwọn máa bú Tinubu ni, àwọn máa bú Tinubu. Ẹ̀yin lọ̀rẹ́ rẹ̀, ẹ̀yin lẹ súnmọ́, ẹ̀yin láàyò Tinubu. Kódà o, ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí o. Ẹ̀yin aṣíwájú bloggers, ẹ jáde ká ẹ pé bàbá yín ṣàkíyèsí, ẹ pé bàbá yín ṣàkíyèsí. Tẹ́ ẹ bá pé bàbá yín ṣàkíyèsí, mo ń padà bọ̀ o, mo ń padà bọ̀ o. Ọmọ tí ó ní kiri cancer, kidney cancer nílùú Ìlọrin, nǹkan kan gbọ́dọ̀ sọmọ yẹn o, ọgbọ́dọ̀ má rí ìtọ́jú o. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.